Iboloshi o, iboloshi e, uloshi mi o, mi mẹ gugu lele, mẹ gugu lele, Adodo, mi mẹ gugu lele, Igwe one, mi mẹ gugu lele, Ibegba maka o, mi mẹ gugu lele, Ibo Snukono, mi mẹ gugu lele, Ibo Diane o, mi mẹ gugu lele, uloshi mi o, ẹ o, uloshi, ọrọ uloshi o, uloshi, ọrọ uloshi o, uloshi o, uloshi kirane, uloshi kirane, uloshi o, uloshi o, mi mẹ gugu lele, ye bọlu mẹ o, ye bọlu ma mẹ o, iboloshi o, mi ẹgua mẹ o, mi mẹ gugu lele, uloshi o, ọrọ jẹun uloshi o, ọrọ jẹun uloshi o, iboloshi o, jemẹlige keji mẹ o, jeke biẹkpa o, mi mẹ ri jẹun lu o, otuka ẹho nẹ imọ na o, mi mẹ gugu lele. Ebọlu mẹ o, mi mẹ gugu lele. Iboloshi o, uloshi mi e, hey, uloshi, ọrọ jini kiri uloshi, ọrọ rice kiri uloshi, ọrọ garri kiri uloshi, ọrọ anẹ kiri uloshi, ẹ o, mi mẹ gugu lele, bayasi, mi mẹ gugu lele. Iboloshi o, Adodo one, mẹ gua wọn, mi mẹ gugu lele. Hey, ebọlu mẹ o, mi mẹ gugu lele. Hey, DJ, pause the song, pause the song. If you can tell us the person that's assist the producer to this song, we're going to give you 5,000 naira. Call this number, 081 834 55114. DJ, continue. Mi mẹ gugu lele o, mi mẹ gugu lele, iboloshi o, uloshi mi o, uloshi mi o, ọrọ jẹun ru loshi o, ọrọ jẹun ru loshi o, ọrọ wun ru loshi o, mi mẹ gugu lele o, Brother Wisi, ebọlẹ o, mi mẹ gugu lele, iboloshi o, iboloshi e, iboloshi mi o, mi mẹ gugu lele. Ibe kiri Lagos, mi mẹ gugu lele. Ibe kiri Engo Oyibo, mi mẹ gugu lele. Ẹ o, Adodo one, mi kẹ gugu lele. Iboloshi o, ibo gijo kiru loshi e, mi mẹ gugu lele. Yebo uloshi yebo, mi mẹ gugu lele. Ibimọta kiru loshi o, mi mẹ gugu lele. Uloshi yerane, mi mẹ gugu lele. Oge pinye obo, mi mẹ gugu lele. Mẹ jẹ.
I'd like to introduce the person that sang the song, Creator King. She come with his American accent. I love you, all the people, all over the
For sponsorship or for program, you can call on 081 834 55114 or 090 3340 8958. My bank, Stanley Bank. My name, Creator King. My account number, 0053349436. My Gmail, creatorking123@gmail.com. YouTube, creatorking123@gmail.com. Facebook, creatorking123@gmail.com. Twitter, creatorking123@gmail.com. Obrigado. Thank you, every one of you. I love you so much.